Worship you. We adore you. We praise you. We honor your name. Ọlọ́run a gbé ọ ga. Ọlọ́run a yìn ọ́ lógo. We thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Oore ọ̀fẹ́ ìyanu ńlá. Oore ọ̀fẹ́ ìpèsè rẹ̀. Thank Him for everything. Appreciate Him for great love for us, for His love towards us, for His kindness towards our life, for His blessing towards us. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣeun fún ohun tó ń ṣe fún wa, fún ohun tó pinnu láti ṣe fún ayé wa, fún ohun tó pinnu láti dára nínú ayé wa lónìí. Let's thank Him. Let's give that praise to Him. Hosanna to Him. Hosanna to God. Hosanna to El Shaddai. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ la yìn, ìwọ la fọpẹ́ fún, ìwọ la fi gbogbo ògo fún, ìwọ la fi gbogbo ìyìn fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ti pinnu tí ó ṣe o, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ wa, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ọmọ wa, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe pé agbanilágbàtàn ó mà ṣe o, àkó ayé ẹni yọ ó ṣe o, ayọ̀ ayé ẹni lọ́wọ́ ìyà ó ṣe, ayọ̀ ayé ẹni lọ́wọ́ ẹkún ó mà ṣe, wọ́n tó gbà lọ́wọ́ ò ṣe, wọ́n tó gbà lọ́wọ́ ẹkún ayérayé. We thank you, God. We honor you, God. Ẹ ká gbó wa sókè ká yìn ín. Olúwo ṣeun, Olúwo ṣeun, ìwọ ló yẹ láti gba gbogbo ọlá, láti gba gbogbo ìyìn, láti gba gbogbo ògo, ìwọ ló yẹ. We thank you. We thank you. Just appreciate Him from the bottom of your heart. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. From the bottom of your heart, let's praise Him. From the bottom of your heart, let's appreciate Him. Láti inú ọkàn wa ni rẹ́ ká yin ẹni tó dá wa yìí, ẹni tó ní wá, tó mọ̀ wá, ẹni tó sì mọ ìgbésí ayé wa. Òun náà lọ́pẹ́ yẹ fún o. Let's lift our voice and give that honor to Him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Wọ́n tó fayé mi dára rere. Thank Him, the Lord that always there for us, the Lord that is with us, the Lord that is for us. Ọlọ́run tó wà níbẹ̀ fún wa. Let's appreciate Him and give that glory to Him. Olúwo ṣeun o. Olúwo ṣeun fún ìrìnàjò ayé mi. Thank Him for the journey of your life. Appreciate Him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò náà. Ọba tí òjò bàjẹ́, tí òjò dàrú. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù mi ò mọ̀ ṣé o. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo fọpẹ́ fún. Jésù mi, mo fi ìyìn fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Him for the Lord, the love of God that He has revealed to us through Christ Jesus. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ èyí tó fi hàn fún wa nípa Jésù Kristi, for His death, His life over our life, His love towards us, ìfẹ́ rẹ̀ fún ayé wa. Let's appreciate the King. Pé Ọlọ́run, mo yìn ọ́ o, ìwọ mo gbé ga, ìwọ ló ní gbogbo ògo lórí ayé mi, ìwọ ni mo fi gbogbo ọpẹ́ ẹ̀ fún. Ta ló yẹ kí n tó gbéga bí kò ṣe ìwọ? Ta ló yẹ kí n tó gbéga bí kò ṣe ìwọ, bàbá lókè? Let's thank Him. He deserves it. He's worthy of our praise. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Let's thank Him. Olúwo ṣeun. Olúwo ṣe fún ìrìn àjò ayé mi. Olúwo ṣe lórí ilé mi gbogbo. Olúwo ṣe nínú ayé àwọn ọmọ mi. We thank you. We exalt you. We magnify you. Adúpẹ́, a yìn ọ́. Adúpẹ́, afọpẹ́ fún ọ. Adúpẹ́, adúpẹ́, dúpẹ́, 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 dúpẹ́. Thank Him for the love of God towards you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ọlọ́run tí ò ṣe é fi wé. Ọlọ́run tí ò ṣe é fa ẹ fa ẹ bẹ́ẹ̀ is too much. Great God, loving God, kind God. Thank Him, exalt Him, bless His name. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun o. Ó ṣeun nínú ayé mi, bàbá. Ó ṣeun lórí ilé mi, bàbá. Ó sì ṣe nínú ìrìn àjò mi, nínú ayé ọmọ rẹ̀ ńkọ́. Let's thank Him. Let's give that honor to the one That's worthy to receive it. Ẹ ká fọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ yìí o. Gbogbo ògo fún ẹni tó ní gbogbo ìyìn yìí. Your voice, bless him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Pé o ṣé, o ṣé, o ṣé. We thank you. Ọpẹ́ mi rèé. I honour you. I'm here to say thank you. Mo wá dúpẹ́ oore ni o. I'm here to say thank you. We are here to say thank you, O God. Àwa dúpẹ́ oore rẹ nínú ayé wa ni. Àwa dúpẹ́ oore rẹ nínú ayé ọmọ ni. Thank ọ̀tá fẹ́ kó dojú délẹ̀. That's the plans of enemy over our life. That's the plan of enemy over our children, to destroy it. But the Lord that is with us. Ọ̀tá fẹ́ bà gbogbo rẹ̀ jẹ́ ni. Ọ̀tá fẹ́ dojú rẹ̀ délẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ni ò gbà. Let's thank him and appreciate him. Give that honor to the Lord. Give that praise to the King. Show your love for him. Thank him, Father. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga o. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. We honor you. I say thank you, God. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. A dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Thank him. Show your love for him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún ìrìn àjò ayé wa, ibi tó bá dé yìí, ibi tó sì ń bá lọ. Ọba fún wa ní ẹ̀rí ńlá. Ọba tó ṣílẹ̀kùn ògo fún wa. Thank him. Give that praise to him. Show your love for him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí o. Oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ kọ́, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Olúwa ṣeun fún oore ńlá, fún oore ńlá lórí ayé mi. We thank you. We honor you. I bless you. Dúpẹ́ oore yẹn. Dúpẹ́ oore Ọlọ́run yẹn. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ìrìn àjò mi sẹ́. Olúwa ṣeun nínú àdúrà yìí pé ó gbọ́, that you will answer us, O God. Gbàgbọ́ ó dá wa lóhùn. Ó ṣílẹ̀kùn ire yẹn kàn wá. Thank him for it. Appreciate the Lord for what he will do concerning you. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún tí Ọlọ́run yóò ṣe inú ayé rẹ. Olùgbàlà ó ṣe. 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 Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run Olúwa ṣe. Olúwa ṣe. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. Ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Ó ṣé, ó ṣé bàbá, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. Ó ṣé o, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Ó ṣé, ó ṣé bàbá, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. Ó ṣé o, olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o. Bàbá òun wá olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ, kábíyèsí. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o. Bàbá olórí ogun o. Ìwọ lọpẹ́ yẹ, kábíyèsí. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí. Óyá, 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 olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o. Bàbá, ọwọ́ rẹ dà? Olórí ogun o.
Shaddai, ọpẹ́ mi máa rí o bàbá. El Shaddai, ọpẹ́ mi máa ó yá òun wá síwájú rẹ̀. El Shaddai, ọpẹ́ mi máa rí o, ó yá gbọ̀pẹ́ wá ní. Mo má bẹ́ wá, mo mú ìwá ni o. Gbọ̀pẹ́ ọwọ́ rẹ̀ dà. Gbọ̀pẹ́ sà. Mo má bẹ́ wá, mo mú ìwá ní Olódùmarè bàbá. Gbọ̀pẹ́. Gbọ̀pẹ́ sà. Mo má bẹ́ wá, mo mú ìwá ní Olódùmarè bàbá mi gbọ̀pẹ́. Óyá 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 óyá. Gbọ̀pẹ́ lórí ilé mi ò gbọ̀pẹ́. Lórí ayé rẹ, lórí ọmọ mi, lórí ọkọ, lórí aya rẹ. Óyá óyá o. Lórí ayé wa gbọ̀pẹ́ sà. Jésù gbọ́ ọpẹ́ la mú wá, ìlà mú wá gbọ̀pẹ́ sà. Óyá óyá. Lórí iṣẹ́ rẹ ò gbọ̀pẹ́ sà. Gbọ̀pẹ́ lórí ayé wa ni ò gbọ̀pẹ́ sà. Dúpẹ́ lórí ara wa gbọ̀pẹ́ sà. Thank you, Lord Jesus. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, exalt him. Òun náà ni ọpẹ́ yẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ tọ́ ẹni tọ́pẹ́ yẹ ní ọpẹ́ yẹ. Ó yẹ Ọlọ́run yìí. Ọpẹ́ ayé wa yẹ. Kò sóhun tá a dà lónìí bí òun ṣe pé òun ló mú wa. Kò sí agbára kan tá a ní. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Jésù mà ṣe o. Ọlọ́run ó ṣe, we thank you. Give that honor to the Lord. Give that praise to the King. Exalt him and appreciate him from the bottom of your heart. Lift your voice to him and say, Daddy, we thank you. We honor you. We praise you. We thank you for what you are doing, oh God, and for what you will do in our life. Exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣó, Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga, Jésù a fi ọpẹ́ fún oore ńlá tó ṣe. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Ọlọ́run dáríjì mi lọ́wọ́lọ́wọ́. All my sin that might hinder me of this prayer. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà mi nínú àdúrà yìí. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Ọlọ́run dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ògo. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ẹwà ìwọ Ọlọ́run. Ẹ porúkọ Jésù. Ìwọ ẹ̀jọ̀ dáàgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ sọ́dàgbà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbára. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, parẹ́ lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer that the blood of Jesus will wash it. Olúwa parẹ́ lọ́wọ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ńlá, every generation sin, every sin of my heart, gbogbo ẹ̀ṣẹ̀ inú ọkàn, every sin of my life, gbogbo ẹ̀ṣẹ̀ inú ayé wa, ẹ pé orúkọ Jésù, that will not allow me to experience you. Èyí tó ń jẹ́ kí n rí ọ ní orúkọ Jésù. Olúwa parẹ́ nínú ọkàn mi, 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 Olúwa parẹ́ nínú ọkàn mi. Látàkó pàṣà látìkìlẹ̀bọ̀ santa lè paraba sèǹtẹ̀lẹ̀bọ̀. Ẹ pé orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa parẹ́. Olúwa fún mi ní ọkàn àyà tuntun. Give me a new heart. Give me the mind of you. Fún mi ní ọkàn tirẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ kó jọba ní ọkàn mi. Ask the Spirit of God to come upon you. Ẹ ká béèrè fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sínú ọkàn wa. Ask the Spirit of God to come and fill your heart. Ẹ ká béèrè fún ẹ̀mí Ọlọ́run láti wá kúnnú ọkàn wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá kúnnú ọkàn mi. Come in your power. Wá nú agbára rẹ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray pé kí ẹ̀mí Ọlọ́run Kó wá nú agbára rẹ̀ sínú ayé wa. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀. Ó yẹ gbàdúrà, ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀ ní orúkọ Jésù. Tó bá gbé ayé wa wọ̀, á borí ogun yẹn ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Spirit of God, come to empower my life. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè kí ẹ̀mí Ọlọ́run kó wá gbé wa wọ̀. Ekabakoso tó kalaba lè prondo síkò tó lè kẹlẹ́bọ̀. Ẹ gbàdúrà, ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run wá kúnnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run wá ṣàkóso ayé mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run kó wá gbé wa wọ̀. Kí ẹ̀mí Ọlọ́run kó wá kúnnú ọkàn wa. Ẹ̀mí Ọlọ́run kó wá ṣàkóso ọkàn wa ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá gbé wa wọ̀. Somebody pray that the Spirit of God to come and fill you in the name of Jesus. Ẹ̀mí Ọlọ́run kó wá gbé wa wọ̀. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run kó wá gbé wa wọ̀ in the name of Jesus. Kí ẹ̀mí Ọlọ́run kó wá gbé wa wọ̀ in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run wá kúnnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀ nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá gbàkóso ayé mi. Somebody pray. Ask the Lord that the Spirit of God will come and take hold of you and take hold of your life. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. In Jesus' name we pray. We can only operate in the spirit of Him. Nínú ẹ̀mí rẹ̀ láti lè ayé wa ti lè ṣe rere. Our life can only have progress in the spirit of God. Nínú ẹ̀mí Ọlọ́run ni. We can only defeat the enemy. Ọ̀rọ̀ ẹnu kọ́ is through the spirit of Him himself. Nípa agbára ẹ̀mí rẹ̀ láti fi borí. And that's why you need that spirit in your life. Ìdí tó ta fi nílò ẹ̀mí yẹn nínú ayé wa. Pé kó wọlé wá, kó wá fi ọkàn wa ṣe ibùgbé, kó wá sọ wá di alágbára. Ó kó wá sọ ọmọ rẹ di alágbára. Kó wá sọ iṣẹ́ rẹ di alágbára. Kó wá sí ọ̀nà rẹ di alágbára. Ẹ ká bẹ̀rẹ̀ fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá kúnnú ọkàn wa. Kó wá sọ wá di alágbára, kó gbé ayé wa wọ̀. To fill the empty, empty life. Láti kúnnú ẹ̀mí tó ṣòfò yẹn. The empty dream. Láti wọnú ògo tí ò tàn jáde. That life that now fulfilment. Ayé tí ò ní ìmúṣẹ yẹn. Ẹ pe orúkọ Jésù. Olú ẹ̀mí Ọlọ́run wá sọ̀kalẹ̀ wá. Ó yá nínú ọkàn mi. Ó yá, mo fẹ́ kó gbé ayé yìí wọ̀ ní, mo fẹ́ kó gbé ayé mi yìí wọ̀. I want you to empower me for victory. Fún ìṣẹ́gun ńlá. I want you to empower me for victory. Fún ìṣẹ́gun àti àgbàyọrí àdúrà. That you will pray this prayer that will yield a result to your life. Èyí tó mú èso jáde fún ayé wa. That is going to bring a great result into our life. Let's pray. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ó èkàpá tẹ̀yàbá. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Máa kó tó lè máa ká tẹ̀yàbá. Láti kele bó ṣàníyà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run makadolia. Ladigabasundoyaba. Matoko brende kelebo. Ẹ̀mí Ọlọ́run lórúkọ Jésù wá kúnnú ayé mi. Ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run, ask for the Spirit of God. Ẹ̀mí tó lè mú yàn gbàdúrà kádùá wá sí ìmúṣẹ nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀, ẹ̀mí mímọ́, máa bọ̀. Máa bọ̀, ẹ̀mí mímọ́, máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Ẹ̀mí mímọ́, máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Ẹ̀mí mímọ́, máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù. Ẹ̀mí mímọ́, máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa.
Ọ̀pọ̀lọpọ̀ kò ní ìtumọ̀. You don't have, kò ní ìtumọ̀ dáadáa sí ọ pé kí èèyàn di alágbára nínú ẹ̀mí. Gbogbo tó tún ṣẹlẹ̀ sí ayé èèyàn náà, inú ẹ̀mí náà ló ń ṣẹlẹ̀. Ẹ̀ńtáyé máa jẹ́ kó rí rẹ̀ burú, inú ẹ̀mí láti kọ́kọ́ burú kó tó burú síta. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ á rò pé kíní yẹn ń ṣẹlẹ̀ sí wọ́n ti parí iṣẹ́ already. Iṣẹ́ ẹ̀ ti parí, ó kò farahàn ni. Tí èèyàn bá sì máa ṣẹ́gun náà, inú ẹ̀mí náà láti kọ́kọ́ ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni òǹdídé ìṣẹ́gun èèyàn nínú ẹ̀mí ni. Ẹni tá parí iṣẹ́ rẹ̀ láyé, inú ẹ̀mí náà ti parí ẹ̀. Ìdí tó fi dá agbára nìyẹn. Ìdí táyé wọ́n fi gba agbára nìyẹn. Ìdí tí ẹ̀mí mímọ́ fi gbé wa wọ̀ nìyẹn. Ìdí tá fi gba agbára látòkè ọ̀run wá. Agbára ẹ̀mí mọ́. Olúwa gbé mi wọ̀. Mo fẹ́ kó níbi tí mo wà yìí. Èmi náà fẹ́ kó nù rà kó láyé. Olúwa gbé mi wọ̀. Mo fẹ́ kí ìtìjú mi parẹ́ lónìí o. I want you to begin to tell Lord that Lord God to empower your life. Olúwa gbé mi wọ̀. Mo fẹ́ kí ayé mi náà kó bẹ̀ sí ṣe rere. Mo fẹ́ kí ayé mi náà kó ní ọ̀tun. Agbára kan lèèyàn fi ń ṣe. Ọwọ́ agbára kan lèèyàn fi ń débẹ̀ láyé. Èmi náà fẹ́ débi ayọ̀ mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Agbára Ọlọ́run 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 gbé mi wọ̀. Somebody pray that prayer. Èmi náà fẹ́ ní àṣeyọrí. Bẹ́ẹ̀ kí ọwọ́ mi náà kó tẹ orin láyé. Can you pray? Ìjà àdìgbàdúrà yẹn. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ask for the power of God to come down. Agbára Ọlọ́run máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Agbára Olódùmarè máa bọ̀. Pray ní orúkọ Jésù. Agbára Ọlọ́run bà lé mi. Olúwa gbé mi wọ̀. Sọ mí di iná mọ́ ọ̀tá lọ́wọ́. Sọ mí di iná mọ́ ayé lọ́wọ́. Sọ mí di iná mọ́ àwọn ẹni òkùnkùn lọ́wọ́. Ní orúkọ tọmọtọmọ. Empower us, O God. Ask for that power. Agbára tí ogun ò lè borí. Agbára tí àṣàsí òkè ràn. That power from above. That power, agbára tí ó mú ayé ẹni tẹ̀síwájú. Agbára tí ó mú ayé ẹni fọhùn jáde. Somebody pray for that power. Ask for the power from above. Ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí máa bà lé. Somebody pray. Agbára tí ń já ṣàkẹ́ṣẹkẹ̀ ọ̀tá kò ní ayé ẹni, that set you free, that will deliver our life from every bondage. Somebody pray for that power. Olúwa gbé mi wọ̀, gbé mi wọ̀. Agbára tí ogun ò lè borí ní orúkọ Jésù. Agbára tí yí èpè dànù. Ai Masaida. Somebody pray that the Lord. Agbára ìkàtà ìkà prendo sí kele kapayabo. Ẹ pọ orúkọ Jésù. Agbára tí yí ikú dànù lórí ẹni ní orúkọ Jésù. Somebody pray. Agbára tí ò ṣe é mú, kò ṣe é fọwọ́ kàn. Agbára tí ò ṣe é pa. Somebody pray for that power. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ẹnìkan gbàdúrà. Olúwa gbé mi wọ̀. Ẹnìkan gbàdúrà. Olúwa gbé mi wọ̀. Ẹnìkan gbàdúrà. Pray for that power. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, agbára tí èmi náà fi rí tèmi náà dé. That evil, that the evil shall be destroyed. Ẹnìkan gbàdúrà. Bẹ́ẹ̀ ni agbára tí ogun ilé ò ní borí èmi náà. Ẹ kò gbàdúrà dáadáa. Sọ fún Ọlọ́run, pray. Agbára tí ń já èdè yìí. Gbogbo tí òbí rẹ bá là kọjá. Gbogbo tí òbí rẹ bá là kọjá. Tí Sátánì fẹ́ mú wọn náà là á. Especially ohun tó ṣẹlẹ̀ sí mọ́mí ẹ. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ìrìn àjò tí màmá rìn tí ọ̀tá náà fẹ́ mú ọ rìn. Lẹ́yìn ọjọ́ 3 ìfẹ́ àdúnnù pé ẹ̀ ń ṣèrántí ẹ fẹ́ pé ìrántí ò ní pẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ 3 yìí. Bẹ́ẹ̀ ni tó wá máa wò ó, àkókò yẹn ń súnmọ́, tó bá máa wò àkókò yẹn. Agbára tí kò sí pé bóyá pé màmá yìí náà ẹ̀mí ẹ̀gùn náà bẹ́ẹ̀ yẹn o, mo sọ́rí o. Ẹ o, ṣùgbọ́n àkókò bẹ́ẹ̀ ń gbé kí wọ́n ṣèrántí tí ń súnmọ́. Agbára tí wọn náà tó fi lu àlùyọ yìí títí ẹ náà ò fi ní rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni tí ìrìn àjò tí màmá gbà táyé rẹ̀ ò ní gbàbẹ̀ kọjá. Ẹ o, agbára tí wọ́n fẹ́ tí ń yí ibi dànù, that throw away. Agbára tí tó ń yí ibi dànù lórí ẹni. Àwọn you open your agbára kan ni kò ń ṣọ̀rẹ́ nu o. Is the one agbára ló máa bàdí ayé rẹ tí gbogbo èdè òkùnkùn ajá. Ẹ pọ orúkọ jẹ́. Olúwa wọ ìpín mi ní agbára. Ayé mi gba agbára yìí. Ayé mi gba agbára yìí. Ayé mi gba agbára yìí.
Ẹ pe orúkọ Jésù. Ayé mi gbàgbára yìí. Ẹ sọ fún Ọlọ́run. Ayé mi kò gbàgbára. Ayé mi kò gbàgbára. Ayé mi kò gbàgbára. Ayé mi kò gbàgbára. Orí mi kò gbàgbára. Iṣẹ́ mi kò gbàgbára. Ọ̀nà mi kò gbàgbára. Ilé mi kò gbàgbára. Ẹ pe orúkọ Jésù. Ayé mi kò gbàgbára. Ní orúkọ Jésù. Ayé mi kò gbàgbára. Ayé mi kò gbàgbára. Ẹ gbàládùá. Orí mi kò gbàgbára. Ilé mi kò gbàgbára. Ayé ọmọ mi kò gbàgbára. Ọ̀nà mi kò gbàgbára. Pray for that power that God of heaven to empower you for your victory this hour. Ní orúkọ Jésù. Agbára tí ègún ayé kàtàtà yàtí àṣàṣì ayé òkè ràn. Ní orúkọ Jésù. Pray for that power. Agbára tí ń fi sìn ọ́. That I will walk before you. Agbára tí ń fi tẹ̀lé ọ̀rọ̀ rẹ. That I will obey your voice. Somebody pray for that power. Ó ju owó lọ o. Agbára yẹn ju owó lọ o. Agbára yẹn ó ju owó lọ o. Ẹ pe orúkọ Jésù. Agbára yẹn ju owó lọ. Pray for that power. Lift your voice and pray. In Jesus' name we pray. Tó bá yẹ pé ọ̀rọ̀ owó ni ọba tà fún Élímà oṣù. But it's more than the power of God is more than money. Torí ohun tó wò lè rà ní orí kò ṣègbè pẹ̀lú owó rẹ̀. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ míì wà tẹ́ pé owó lè gbà yàn lọ́wọ́ ẹ̀. Money can, àìmọye tẹ́ pé wọ́n lówó, but the money cannot save them. Owó yẹn ò lè gbà wọ́n. Ẹlòmíì tó wà nípò, ipò yẹn ò gbà wọ́n o. Ohun tó lè gbà yàn náà ni agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ aṣọ nípa, lọ́wọ́ alé ẹni mú. Ẹ orúkọ yìí, agbára Ọlọ́run bà lé mi, orí mi ò gbúdọ̀ burú. Agbára Ọlọ́run bà lé mi, no evil shall befall me. Agbára Ọlọ́run bà lé ìrìn àjò mi, kò gbúdọ̀ dàrú. Ẹ ká orúkọ Jésù dáadáa. Agbára Ọlọ́run bà lé mi lónìí. Wọ ìpín mi gbàgbára. Ẹ pọ orúkọ Jésù tẹwà. Gbàgbára ńlá, gbàgbára ńlá, agbára ńlá, agbára ńlá, agbára ńlá tí n fi débi tí yẹ kí n dé láyé. Ní orúkọ Jésù, that power. Agbára tí mi náà fi ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá bà lé mi. Let's pray for that power from heaven to fill your life, to empower you. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa wọ̀ mí ní agbára ńlá, agbára ńlá tó yóò fi ní tì mí. Agbára ńlá lórúkọ Jésù tí ayé òfin ní yọ̀ mí. Agbára ńlá lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára. Orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Pray for that power that Lord God of heaven to empower you. Ẹgbẹ́ ìpín mi wọ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ká owó bá lè rà kò bá dá, ṣùgbọ́n owó ò lè rà o. Owó ò lè rà. But it's very easy to when your heart is open. Ọlọ́run ṣetán láti fún ọ ní agbára because he know that's only that can make you to survive. Kúnú mi, bàbá, kúnú mi. Kúnú mi, bàbá, kúnú mi. Agbára ńlá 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 tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni bàbá gbé mi wọ̀. Óyá óyá, gbé mi wọ̀, bàbá gbé mi olójú owó lọ. Gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Kábíyèsí ńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni bàbá gbé mi. Bóyá bèrè fún gbéṣẹ́ mi wọ̀, bàbá gbé ṣẹ́ wá wọ̀. Ayé wa wọ̀, bàbá gbé wa wọ̀. Agbára ńláńláńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni bàbá. Ó yá pé Jésù, gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Pé Jésù gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Agbára ńláńláńláńláńlá tó gbé Jésù wọ̀.
Ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ pe orúkọ Jésù. Jésù náà ló ṣèlérí. Jesus made that promise for us. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá bà lé ayé yín. Ẹ o, Olúwa, jẹ́ kí ayé mi gbàgbára lónìí. Mo mọ̀ pé you want to come out of that what you are passing through right now. Ìwọ náà fẹ́ ṣeré láyé. Ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀pọ̀lọpọ̀ orí opportunity ṣí fún wọn, ṣùgbọ́n ohun tó ń jà wọ́n kò gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe ohun tó tọ́, they are doing the right thing. Ọ̀tọ̀ pé ohun tó ń bá ayé wọn jà ó jù lọ, kò fààyè gba àṣeyọrí yẹn. Ẹ wá béèrè fún agbára ńlá èyí tí ń ba gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Agbára ńlá èyí tí ń ba gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ balẹ̀ ayé mi. Agbára ńlá tí ò ń jẹ́ kó orí ẹni gbàbọ̀dè. Ẹ pe orúkọ Jésù. Agbára ńlá tí ò ń jẹ́ kí orí ẹni gbàbọ̀dè. Agbára ńlá tí ò ń jẹ́ kí ayé mú mi. Agbára ńlá tí ò ṣe é wò, tí ò ṣe é fọwọ́ kàn. Agbára ńlá látòdì ọ̀run wá. Olúwa, wọ̀ mí ní agbára náà. Pray for the power. Ẹ kúnnú ọkàn mi, ẹ kúnnú ayé àwọn ọmọ mi. Agbára tó rí wọn ò fi ní burú láyé. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà. Agbára ńlá, agbára tí ìfín ní ṣiṣẹ́. Agbára gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì, agbára yìí ló gbẹ́kẹ̀lé. Ẹlòmíì kò aṣọ báyìí, kò lè aṣọ ara ò ṣe é sílẹ̀. Gbogbo orí ẹlòmíì gbẹ́rẹ́ ní pápápá. Wọ́n ti sí gbẹ́rẹ́ sórí ẹlòmíì. And gbẹ́rẹ́ fún protection náà ni o. Gbẹ́rẹ́ tí wọ́n ń sin fún ààbò ní ilé tí mò ń ṣe yìí, fún protection ara mi ni. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ara ò ṣe é sílẹ̀ níbo gbẹ́rẹ́ ni, gbogbo gbẹ́rẹ́ wọ́n ti sin. Àdá gan wọ́n fi sí tẹlòmíì. Bẹ́ẹ̀ ni, ohun tẹ̀mí mọ́ náà fẹ́ ṣe inú ayé rẹ̀ náà nìyẹn. Pé kí wọ́n dàgbà kó di alágbára. Pé kí ayé rẹ̀ kó dàgbà, kí ẹ̀mí Ọlọ́run kó kún rẹ̀, that the Spirit of God to fill your life so you able to do what God wants you to do, láti ṣe ohun tó Ọlọ́run fẹ́ kó ṣe. You able to get there, láti dé ìrìn ibi tí kéèyàn ìrìn àjò tí kéèyàn dé. And God is ever ready to give that power. One is easy to have the power of God. What you need is just open your heart. Ohun tó nílò ní pé kó ṣí ọkàn rẹ báyìí. God ever ready want to give to you. Ọlọ́run ṣetán láti fún wa. Mi ní fún ẹ, mi ní fún ẹ, no, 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 no. God will give you because he know you can't do it without him. Ọlọ́run mọ̀ pé Jésù sọ, only without me you can't do anything. So why you want to withhold that from you? Kò lè mú kò lè hold it from you. Why you want to hold that power from you when you know that you need it? Your survivor depends on that power. Ìṣẹ́gun rẹ lórí agbára yẹn ló wà. That's why he told them, "Wait until you get it." And that day he poured it. Look at Peter said, "This power unto them that is coming." Àwa tá à ń bọ̀ tá à ń bọ̀. The power is available for us. Ó ju owó lọ o. Ó ju owó lọ o. Bẹ́ẹ̀ ni, agbára yẹn ju owó lọ. When you have it, you have it all. It will direct your path. You know what to do. You will open your eyes to the right thing. Yóò ṣojú ẹ. It will show. Kò ní ìdí kó sá fún ọ̀tá mọ́. Àwọn ló wá máa sá fún ẹ. Bẹ́ẹ̀ ni, kò ní kó sáré ká mọ́. You know him. Ó yóò ó mọ̀. Kò ní nìkan bẹ́ẹ̀, kò ní nìkan bá mi yẹ̀ wò mọ́. Òun gangan ni yóò máa yẹ̀ wò. Once you listen to him, to his instruction and obey his voice, he is ready to fellowship with you. Ó ṣetán láti bẹ́ẹ̀ ní a fellowship, a relationship. Agbára yẹn la ní o. Agbára yẹn ló máa ju ìwé ìgbélu tó fẹ́ gbà yẹn tó ti ń apply tó ń dànù, tó ń dànù, tó ń dànù. Agbára yẹn ni Sátánì àgbọ́nú ayé rẹ tí ó gbọ́, tí ó sá. Agbára yẹn ló máa fọ òun náà ayé wa tí Sátánì ó fi fi ọ́ lẹ́ o. Oní kò ń ṣọ̀rẹ́ ẹnu, ọ̀rẹ́ ẹnu kọ́ lélẹ́yìí.
Agbára ẹni Sátánì yóò gbọ́, èyí tí ó tẹríba fún, torí agbára Ọlọ́run ni. Ẹ pe orúkọ Jésù. Ó wọ̀ mí ní agbára yìí ni o. Ọlọ́run, ọkàn mi ṣípayá fún agbára rẹ. Lord, my heart is open for your power. Ọkàn mi ṣípayá fún agbára rẹ. Èmi náà fẹ́ rìnrìn àyè ọdún yìí. I want to move forward. I want great things. I want to serve you in righteousness, in holiness. I want to make, mo fẹ́ ṣàṣeyọrí nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn kan tún ṣàṣeyọrí yẹn torí kò sí agbára, ayé bá tiẹ̀ jẹ́ ni o. Ní orúkọ jí, Olúwa wọ̀ mí agbára tí èmi náà fi débẹ̀. The power to move forward, the power to get there. Agbára tí ọwọ́ mi náà fi tẹ̀ ẹ́ ní orúkọ Jésù. Agbára ńlá tí èmi náà fi lu àlùyọ. Somebody pray. Agbára ńlá, agbára tó òkè ọ̀run balẹ̀ ayé mi. Can we lift our voice and begin to pray for the Lord? Ọlọ́run wọ̀ mí ní agbára ńlá. Ọlọ́run wọ̀ ìpín mi ní agbára yìí. Èmi náà fẹ́ dálágbára ní orúkọ. Bó ṣe gbé Paul wọ̀, gbé mi wọ̀ bẹ́ẹ̀. Bó ṣe gbé Mósè wọ̀, gbé mi wọ̀ bẹ́ẹ̀. Ní orúkọ, pray for that power. Ní orúkọ, pray for that power. Gbé mi wọ̀, fẹ́ ní àṣeyọrí. Agbára tí ò ṣe wò, tí ò ṣe fọwọ́ kàn, wọ ayé àwọn ọmọ mi. Agbára tí ìrìn àjò ayé yóò fi rọ̀ mí lọ́rùn. Indayaba ó ṣàdáwò that you will not fail. Agbára tí ò ní dá ọ padà. Ìntẹ̀lé pẹ̀rú sàtàyàbà tí ó bá ogun léyẹ wí. Can you pray that prayer? Ọlọ́run wọ̀ mí ní agbára tòkè ọ̀run wá ní orúkọ Jésù. Ayé mi gba agbára, ayé ọmọ mi gba agbára, ìrìn àjò mi gba agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Agbára ńlá, agbára tó rí mi ò fi burú, Olúwa wọ̀ mí. I was yesterday, I was nínú ní news lánàá, orí ẹni náà ò burú ni. I always say it and I will say it again pé ibi wà níbi gbogbo, Ọlọ́run ní pa àwọn tiẹ̀ mọ́. There is danger all over. Ibi ó wà gbogbo ibi ló wà o. Ọlọ́run ló kàn pa àwọn tiẹ̀ mọ́. Arákùnrin wa mọ́tò tiẹ̀ lọ ni olófin nílò Ọlọ́run o. That's why you need God. Èèyàn nílò Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. You need him. There is no way you can to survive. Òun wa mọ́tò tiẹ̀ lọ, òun wa mọ́tò tiẹ̀ lọ. Àwọn mọ́tò méjì wà lágbé ara wọn. Àpè ewu ó wà ní gbogbo, Ọlọ́run nípa mọ́. Tó bá lọ, tó wọlé láyọ̀, tó bá lọ́wọ́ Ọlọ́run. Always return that glory back to God fún ìpamọ́ lórí ayé rẹ̀ àti ààbò rẹ̀ lórí ayé. Mọ́tò méjì ń lọ lẹ́gbẹ̀ẹ́ lójú ẹsẹ̀. I don't know whether you watch it on the news. Mọ́tò kejì, táyà ẹ̀ sì fò jáde gbà lójú ẹsẹ̀, ó sì kó wọnú mọ́tò kejì lọ, ó sì gbé sókè, ó la mọ́tò yẹn mọ́lẹ̀ gbà. Ilé ń lọ tiẹ̀, ilé ń lọ tiẹ̀, ṣùgbọ́n táyà kejì fò jáde. Wọ́n jọ gbára wọn o. Ó sì kó wọnú abẹ́ mọ́tò kejì, ẹni tó lọ ń tiẹ̀ jẹ́jẹ́ tiẹ̀, ó sì na mọ́tò sókè, ó sì la mọ́tò yẹn mọ́lẹ̀ gbà. Mo ní ewu, ewu wà lórí bẹ́ẹ̀dì kankan tó ń sùn. Olúwa tí ò bá ṣe Olúwa tó pa Ísírẹ́lì mọ́. God is one protecting us. That's why you need to give all glory back to him at all time. Mo gbà kí àwọn adúpẹ́ fún ààbò lọ́wọ́ Ọlọ́run. That's danger. Ohun tá a fún tá a rí la rí, ohun tó fojú rí kọ́, ohun tó fojú rí, ohun tó ti dènà dè ọ́, táńgẹ́lì Ọlọ́run ti ṣáájú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run dẹ̀ ṣe eré fún wa. We don't really appreciate it. Ẹ máa sọ pé ẹwẹ́ tí mo lè tí mo ṣẹ́gun fún nísìnyí o, ẹwẹ́ tí mo lé Sátánì kú wájú ẹ̀ àti ẹ̀ torí àwọn ọmọ kankan a ti máa sọ pé kí lọ́lọ́run ṣe fún mi, kí lọ́lọ́run ṣe fún mi láti jọ èkó ṣe kankan fún mi àgbà iwájú rẹ̀ lọ́dún sí yìí, ṣùgbọ́n òun lé. Hallelujah. So to give thanks to him at all time. Kò síbi tí ewu ò sí, ewu ayé ò ní wú ọ. Báwo ni ẹ ṣe wá borí ewu yìí? Agbára Ọlọ́run, àjẹsára Jésù ni. Ẹ o, gbogbo ẹ bẹ́ẹ̀ ni gbẹ́rẹ́ Jésù ni, gbẹ́rẹ́ Jésù náà wà, èyí wà ní ẹ̀jẹ̀ rẹ̀. Kò ń ṣe nǹkan tó máa fojú rí o, kò ṣe lè tán sí sí lára pẹ̀lú ọ̀bẹ. Ètí ẹ̀mí mọ́ ẹ máa gbé ọwọ́ ní. Hallelujah. Ayé lè bà yẹn jẹ́, ayé mọ tán fi pèlò yẹn, ayé mọ tán fi pèlò ilé tán sí sí ọ lára yẹn. Tó bá ti ní ọmọ ìwọ rẹ̀, ìwọ rẹ̀ ó bàjẹ́. That's it, is over. Ohun táyé bá ti mọ̀, ohun táyé ò mọ̀ náà ní agbára Ọlọ́run. That's why you can overcome. Ohun táyé bá ti mọ̀, láyé ká àṣìṣe àṣìjẹ tó ń gbé fún ọ jẹ, wọ́n ti mọ̀ náà fi jẹ́ Ohun táyé ò lè bàjẹ́, òun ní agbára Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù, agbára yẹn kó bà lé ayé wa. Agbára tí ó mú wa dìde, tó mú wa kó nínú ìràkòrò, that power that will make the impossibility possible for you. Agbára tó fi ìrìn àjò ọdún yìí já tí ẹ̀mí rẹ̀ ò sí inú ẹ̀, ṣàmì dáadáa. Agbára ńlá tó fi jáde ní ọdún yìí ní orúkọ Jésù, tí ẹ̀mí rẹ̀ ò fi ní pinnu rẹ̀. Agbára ńlá tẹ́gbẹ́ ó bá kù oṣù, tó bá kù oṣù kan tó kù ọdún parí, tó kù oṣù kan, oṣù kan tí ẹ̀mí rẹ̀ ò fi ní bọ́ sínú ẹ̀, ní orúkọ Jésù, agbára yìí kó bà lé ọ. Agbára yìí kó kíkà táyà nàbà kó prada kàpẹ́lẹ́bà zodalia kó tíkà prada. Agbára tí wọ́n fi ṣe rere, that power from above, agbára yìí kó bà lé ayé wa. Let God empower our life ní orúkọ Jésù. Agbára yìí kó bà lé ọyọ́ ọmọ rẹ. Agbára yìí kó bà lé iṣẹ́ yẹn. Ẹgbẹ́ pásítọ̀, iṣẹ́ ni mò ń wá náà, I need a job. Alágbára ni òfin iṣẹ́ yẹn. Ní orúkọ agbára tí iṣẹ́ yẹn ó fi jáde, ní orúkọ Jésù, kó bà lé ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. The Bible told us in Psalm 126 verse 1 says, "When the Lord turned again the captivity of Zion, we are like them that dream." Àwa dàbí ẹni tí ń lálàá àgbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà. Wọ́n ti gba ògo lọ́wọ́ Síónì o. Wọ́n ti gba ayọ̀ lọ́wọ́ rẹ̀. Gbogbo ògo tó nílò, the joy that you need in life, ayọ̀ tó nílò àti àṣeyọrí tó nílò, ọ̀run kó dá padà. Let heaven return it back to you. Let heaven return it back to your life in the name of Jesus. Ọlọ́run dá ti Síónì padà fún Síónì, wá dàbí ẹni tó ń lálàá. Àwọn ìyanu kan wà gbà tó bá wọnú ẹ̀ lọ pa, ṣé mi náà lẹ, ṣé mi ní Ọlọ́run ṣe lóore, ṣé mi náà lé Ọlọ́run dá lóhùn báyìí? Ìyanu ńlá èyí tó mú ẹkún rẹ dópin, ìyanu ńlá tó mú ọ̀nà rẹ, tó mú ayọ̀ rẹ kún, the joy that will give you fulfillment, breakthrough, let it begin your life. Ohun tó mú ẹ̀gàn rẹ pátá, tó mú dópin lónìí, that joy for success, that joy for open door. Ó nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, we are like them that dream. Àkókò tó kò rí yàrá. It's time for you to experience the power of God. Àkókò tó láti rí ògo Ọlọ́run, láti rí ẹwà Ọlọ́run. It's time to experience the fulfillment of God. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. In the name of Jesus, kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ekapatoyama kó prando sikaba. Let your life begin to experience the power of God. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. Ayé ọmọ yín kó bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rí ògo náà lò. In the name of gbogbo ìkólọ nínú àgọ́ ara ni, gbogbo ìkólọ, in the name of Jesus, all your captivity, ní orúkọ Jésù, ìkólọ nínú ìrìn àjò, ìkólọ lẹ́nu iṣẹ́, Ọlọ́run tó dá ti Síónì padà, if God restore the captivity of Zion back to them, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá ògo yín padà. Let God restore back your glory. Let God restore back your blessing. Let God restore the years you have waited. Kó dá gbogbo ọjọ́ tó ti dúró ní orúkọ Jésù. May you see that joy. May you see that joy. Ò ní jìyà kú, ò ní jìyà kú, kò ní já sí ìbànújẹ́. It will not end in sorrow. Ọ̀pọ̀lọpọ̀ adódódó nínú ìrètí náà, at the end nǹkan kan ò jáde o. That shall not be your portion. Say that amen. Ò ní jìyà kú. Ẹlòmíràn ní pé ìrètí, ìrètí, ẹlòmíràn ìrètí, kò sí nǹkan tó jáde fún tí ẹ ò ní rí bẹ́ẹ̀. Gbogbo alágbára tó dìde that stand against your progress in life, let God begin to bring them down. Gbogbo agbára tó dúró fún ìṣubú láyé, fún ìtìjú ayé wa, let God begin to bring them down. Ọlọ́run kó bẹ̀ sí mú ọ wálẹ̀. Gbogbo agbára tó lóun ò ní gbà pé kí ìṣeré kó tẹ̀síwájú, that don't want to allow the progress of your life, that want to allow the success. Sátánì ni kò fẹ́ gba oore inú ayé wa, kò fẹ́ ká gba Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run. That's one thing, our enemy. Satan is our enemy. Kò fẹ́ ká rí Ọlọ́run bí Ọlọ́run. Ó fẹ́ kó lè ràn ọ́ lọ́wọ́. Ó fẹ́ ká ní that hatred, that animosity against God.
Ohun tí wọ́n fi ṣe fún wa nìyẹn. He wants us to deny him. So he's doing all those things to frustrate every effort of our life not to experience the power of God. Ah, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ Sátánì, all the works of enemies, all the agendas of the evil one over our life, let God begin to destroy. This year, the Lord will surprise you. In this prayer, this will yield a great result for you. Àdúrà yìí kó mú oore jáde fún ọ. Àdúrà yìí kó mú oore jáde fún wa. Àdúrà yìí kó mú oore jáde fún wa. Ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn. Èmi ó fún wọn lágbára tí ẹ kò mọ̀ yín. Ohun alágbára tá a fẹ́ mọ̀ yẹn, ọ̀run kó fún ọ. Ohun alágbára tó fẹ́ mọ̀ ní orúkọ Jésù. That great thing, that mighty thing that you want to know in this prayer, let heaven release to you. Let heaven reveal to you. Ohun alágbára tí ayé ọmọ rẹ fẹ́ mọ̀ ní orúkọ Jésù fún àṣeyọrí, ọ̀run kó mú lé ọ lọ́wọ́. Ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn. Èmi ó sì fi ohun alágbára tí ẹ kò mọ̀ yín. Ohun alágbára, Father, we want to experience it. That mighty thing, that great thing in our life, in our home. A fẹ́ mọ ohun alágbára yẹn ní orúkọ Jésù. A fẹ́ mọ ohun alágbára yẹn nínú ọdún yìí. A fẹ́ mọ ohun alágbára nínú àdúrà yìí. A fẹ́ mọ ohun alágbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìkàpàyé kàpàyàwá. Let our life begin to experience that great things in the life of our children. Gbogbo tó ń bọ̀ lọ́kàn jẹ́. Gbogbo tó ń gbàdúrà sí that you have been praying, tí ò tí wá manifest, we call it out. Gbogbo tó ti gbàdúrà gbàwẹ̀ sí ní orúkọ Jésù. Gbogbo tó ti sow sí, sow a seed, sow a seed, sow a seed. Gbogbo tó ti sow sí tí nǹkan kan ò tí jáde. Gbogbo tó ti gbàdúrà tàwẹ̀ sí tí nǹkan kan ò jáde ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó dìde, kọ́lọ́run kó yanjú ẹ̀. Let God settle it. Let God settle it. All what you have prayed for, all what you have asked for that is not yet manifest, ní orúkọ Jésù, kó jáde wá, kó jáde, àpè jáde. We call it out. We call it out. We call it out. Àpè jáde. We call those things out. Àpè jáde. We call that miracle out. Àpè ìyanu ẹ jáde. We call that blessing out. Àpè ayọ̀ ẹ jáde. We call those things out. Àpè jáde ní orúkọ Jésù. Let it begin to manifest in our life. Kó bẹ̀ sí bú jáde nínú ayé wa. Kó bẹ̀ sí farahàn nínú ọ̀nà wa. Kó bẹ̀ sí farahàn nínú ayé ọmọ. All those things that you have trusted the Lord, that you have believed God, that you hope in Him, in the name of Jesus. Let God do it. The Bible told us in Psalm 124, verse 7, so our soul escape as a bear out of the snare of the fowler. Today, let your life escape from the dangers of enemy. You run away bí ọ̀tá. Let your life escape. Let the life of your children escape. Ibi ò ní bá ọ, ọfà òkùnkùn ní bọ́, ayé ò ní rí ọ mú. Ní orúkọ Jésù, ayé ò ní rí ọ gbé ṣe. Gbogbo ẹ tó pinnu ibi, ní orúkọ Jésù, kó padà sí orí wọn. You are saved. You are delivered because you have hide yourself under the shadow of the Almighty. Let your life be covered. Ọlọ́run kó dáàbò bò ọ́. Let the life of your children be covered. Let your home be covered. Let your life be covered under the shadow of Him. Kárí ọwọ́ Ọlọ́run. Àdúrà yìí kó gbà fún wa. Àdúrà yìí kó ní ìtumọ̀. Àdúrà yìí kó gbà. Let God hear the voice of your cry. Let miracle follow. Ìyanu kó tẹ̀lé àdúrà yìí. Let blessing follow. Ìbùkún kó tẹ̀lé àdúrà yìí. Let glory follow. Ògo kó tẹ̀lé àdúrà yìí. Let righteousness and holiness follow. Òdodo àti ìwà mímọ́ kó tẹ̀lé. Let blessing follow. Let everything that you believe God in this prayer, in His mercy, let God of heaven answer. Gbogbo tó gba Ọlọ́run gbọ́ fún àdúrà yìí, nínú àánú rẹ̀, kọ́lọ́run kó ṣe o, ọ̀nà kó là, ìmọ́lẹ̀ kó tàn, ìwọ òkùnkùn kó paradà, ìwọ òkùnkùn kó sálọ. Gbogbo tí ayé bá gbé kọ́ fún ọ, èyí tó lòdì, kí Ọlọ́run kó mú wálẹ̀. Gbogbo tí ayé bá gbé kọ́ sínú ayé wa lórúkọ Jésù, Ọlọ́run kó mú wálẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tí ayé bá gbé kọ́ àti gbé Jésù kọ́, orin tó bá wò ó yóò yè. Gbogbo tó tí ayé gbé kọ́ fún ìwọ, ètò wa lòdì, lórúkọ Jésù, ọ̀run kó gbé wálẹ̀, torí pé a ti gbé Jésù kọ́, òun la wò lónìí. Yíkàpáyà masáyì báyà, a ti gbé Jésù kọ́, òun la wò lónìí. We looked unto him, Jesus our Lord. Ikatakapa was hung upon the tree for our redemption.
For our safety, for our protection. Ní orúkọ Jésù, ó yá ká yè, ó yá ká yè. Gbogbo tí ayé gbé síwájú wa, ní orúkọ Jésù, ọ̀run kó gbé wálẹ̀, torí pé a ti gbé Jésù kọ́ ìkàpáyé kàtà. Ó ní tó bá wù áyè àwò ìwọ Jésù fún àṣeyọrí. We look unto you, God, for our breakthrough, for our success, in the name of Jesus, for our open doors, for our blessing. Àwọn èèyàn yìí wù ọ́ lónìí ní orúkọ Jésù. Ayé wọn kó yè, ayé ọmọ kó yè, iṣẹ́ wọn kó yè, ọ̀nà wọn kó yè, ìdáwọ́lé wọn kó yè ní orúkọ Jésù. Kárí àánú gbà bẹ́ẹ̀ láṣìírí. Ojú ò ní tì ọ́. Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ẹ̀mí kó gbèjà ọ níjà. The wisdom from above, the ideas from heaven láti mú ayé ẹni tẹ̀síwájú, kọ́lọ́run kó fún ọ. The ideas for success, innovation, a creative ideas, knowledge from above, kọ́lọ́run kó fún ọ. Ohun tó ṣe tí ọ̀nà yóò fi là, let heaven give unto you. Ọ̀nà tó ṣe tí ọ̀nà rẹ̀ yóò fi là, let God heaven give unto you. Ibi tẹ́ ẹ máa wà tí ọ̀nà yóò fi là, let God position you. Ẹni tó nílò láti wá ràn lọ́wọ́, let God bring it to you. Gbogbo tó nílò tí ìyanu yóò fi ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ohun tó fi débẹ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ẹ̀ńtà nílò fún ògo yìí, ọ̀run kó ràn wá. Ìkàbáyédà ìsàdóyàbá lótèrè àbá ire òní fò ọrùn. Ọwọ́ rẹ kó tẹ̀ ẹ́, ọwọ́ yín kó gbà, ayọ̀ yín kó kún, inú yín kó dùn. Gbogbo àkọlé bí Ọlọ́run kó parẹ́, kí Ọlọ́run kó tú kọ́nú ayé rẹ. Let God rewrite it for your life. Let God rewrite it for your children, and let his name alone be glorified. Bẹ́ẹ̀ ni ó rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Jeremiah ní pé ó ní, "Remember me, O God." Now ask God in what area you want God to remember you. Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó rántí yín? Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó rántí ayé yín? Now tell the Lord that areas of life that you want God to remember you. Ó ní, "Olúwa, rántí mi." Somebody ask the Lord, where do you want God to remember you? Níbo lẹ fẹ́ kí Ọlọ́run ti rántí ẹ̀? Mo fẹ́ kí lórí ọmọ ni, Olúwa rántí mi. Olúwa rántí mi. Rántí mi in this year. Remember me. Ó rántí Anna o. Ó sọ ọ́ lọ́mọ láyé kò yàgbẹ́ kó. Olúwa rántí ayé wa lónìí. Rántí ọ̀rọ̀ rẹ. Má ṣe gbàgbé ọ̀rọ̀ rẹ lórí mi, bàbá. Remember your word in the life of everyone that lift up their voice before you. Olúwa rántí àwọn èèyàn yìí o. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Ọlọ́run kó yomi ẹ̀sùn àgbà, Ọlọ́run kó wọnú mi lọ, kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá nínú àdúrà ìkórè tí ẹ ṣe. Let God of heaven answer and answer speedily. You will not seek the Lord in vain. The Lord will give you a new story. Bẹ́ẹ̀ ni ó rí in Jesus' name. Our Lord we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Let us put in mind that the prayer continue. We still have a few days to go. And I know that God will answer you by God's grace. So the prayer continue tomorrow. And I pray the Lord God will give you that very thing that you need. Ohun tó nílò Ọlọ́run yóò ṣe fún ọ. Ire yóò ní fún ọ. Ọwọ́ yóò tẹ̀. Ó ọ̀fẹ́ Jésù lọ. Ọlọ́run kò yọ mí sí mọ́. Ọlọ́run tí ń dáhùn àdúrà kó dá ọ lóhùn. Ọlọ́run tí ń gbọ́ kó gbọ́. Ọlọ́run tó ń ṣe ti àwọn tiẹ̀ láṣepé kó ṣe tiẹ̀ láṣepé. Eléyìí tá a sọ yìí kó rí bẹ́ẹ̀. Èsì ẹ̀ kó jáde. Let that be a great result. Ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Eléyìí tá a gbà lálẹ́ yìí àti eléyìí tó ti ń gbà, èsì rẹ̀ kó jáde. Ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Ajínigbé ò ní jẹ́ lè gbé mọ́ lọ́wọ́. Abanijẹ́ ò ní bá lè jẹ́. Ayé yín kò testify sí. Ọ̀nà yín kò gbọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Give God the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you. God bless you. Thank you for being here. God bless you. See you later on. Bye bye. Olúwa ti yomi ẹ̀ sí mọ́. God bless you. Bye bye.